Ọlọ́run ní wípé ó ti rẹ orílẹ̀-èdè yìí.
God said this nation is sick.
Mo bẹ̀rẹ̀ sí ní wo Nàìjíríà
I started looking at Nigeria
ní wákàtí kẹta ọjọ́ ní àárọ̀ òní.
at the third hours of the day.
Ọlọ́run ní mo ti jẹ́ oró orílẹ̀-èdè yìí pẹ̀lú àwọn tó jẹ́ wípé ó lówó lọ́wọ́.
God said, I made this nation to be sick for those that are rich.
Ó jẹ́ dìde dúró.
Stand up.
Ìgbà míì wà tá à ní lè ráàyè wá ṣọ́ọ̀ṣì rárá.
The time is coming that there won't be chance for you to come to church.
Ìgbà míì wà tó jẹ́ wípé lẹ̀kùn rẹ̀ ó máa tì pa.
The time is coming that your door will be shut.
Ìgbà míì sì wà kò ní sáàyè fún ilé ìwé rárá rárá ní Nàìjíríà tó wà yìí.
There will be time that there will not be chance for any academic section in Nigeria.
Ẹ já nawọ́ wa sókè.
Let us raise up our hands.
Nígbà tí Nàìjíríà eléyìí bá jábọ́, kí tuntun tó dé, má jẹ́ ayé mi ó jábọ́ nínú Jésù.
When this Nigeria will collapse, before new one will arrive, Don't allow my life to collapse in Jesus.
Aládùúgbò ìwọ́dà.
Jésù.
You might be having that in your mind.
O lè máa calculate wípé bí Buhari ò ṣe government,
You might be calculating in your mind that if Buhari is not the one to be taken as next president,
ajẹ́ wípé Àtìkù nítorí pé Ọbásanjọ́ fẹ̀yìn sí.
that should be Atiku because Obasanjo is in support.
Gbọ́ láàárọ̀, ẹ jẹ́ sọ fún ọ bí wòlíì Ọlọ́run.
Listen this morning, let me tell you, as a prophet of God, Obasanjo with Atiku and Buhari
Àtọbásanjọ́ àti Àtìkù àti Buhari àti gbogbo àwọn tẹ́jọ́ tó rò bọ́n lẹ́nu.
and other people that you think they are there.
Ọlọ́run ní pé mo ti gba agbára lọ́wọ́ wọn.
God said He has withdrawn the power from them.
Ìkankan wọn ò ní lọ sórí àga yẹn.
None of them will never be on that throne anymore.
Àtìkù máa ná ṣẹ́gi owó.
Atiku will spend a lot of money.
Ṣùgbọ́n owó tó bá ná, ó máa dá ìjà sílẹ̀ lórílẹ̀‐èdè yìí.
But that money that he will spend, it will cause conflict and riot in this nation.
Bí Àtìkù ò bá wáyé,
If Atiku did not be the next president, there will not be next Nigeria.
a ò ní ní Nàìjíríà tuntun. Ó wá dìde kó gbàdúrà.
Stand up and pray.
Nínú ẹbí tí mo ti jáde wá, má jẹ́ fìyà porúkọ mi.
Where I came out from, don't allow them to cause suffering with my name.
Ẹnìkan dà kó gbàdúrà. Nínú ẹbí tí mo ti jáde wá, má jẹ́ kí wọ́n fìyà dá mi lọ́lá, má jẹ́ kí wọ́n fìyà pé orúkọ mi.
Don't let them honor me with suffering.
Gbàdúrà.
Don't let them call my name with suffering.
Gbàdúrà.
Pray. Pray.
Orí Àtíkù àti Buhari ni nǹkan ó ti ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí.
The conflict will begin with Atiku and Buhari.
Má jẹ́ kí wọ́n fìyà pé orúkọ mi nílé tí mo ti jáde wá.
Don't let them cause suffering with my name where I came out from.
Ò bá dẹ̀ gbàdúrà yìí ní ìbádá o.
You better pray that prayer.
Torí ojú máa ti agbára owó láìpẹ́ yìí ní Nàìjíríà.
Because power of money will be put to shame before the end of this year.
Kí ọdún yìí tó parí, ìwọ náà máa máa rí.
You as well, you'll be seeing it.
Kó bá di ọdún tó ń bọ̀, àwọn tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀ máa ṣẹlẹ̀.
Next year, things that not happening before will start happening.
Ó jẹ́ gbàdúrà báyìí bí ọmọ Ọlọ́run wípé má jẹ́ ń túká, má jẹ́ ń jábọ́.
Better pray that I should not scatter, I should not collapse.
Má jẹ́ kí a fi orúkọ mi pé ìyà ní ilé tí mo ti jáde wá.
They should not cause suffering with my name where I came out from.
Ẹ ìyanu gbàdúrà. Ẹ̀yin ọmọ tẹ́ ń lùlù, ẹ gbàdúrà, mi ò rí yín kẹ́ máa gbàdúrà. Ah. Ẹ gbàdúrà gbogbo èèyàn wọ̀nyí.
Everybody pray.
Ilé tí mo ti jáde wá, Jésù Olùgbàlà, Ọlọ́run orí òkè sinmi, má jẹ́ kí wọ́n fi ìyà pé orúkọ mi sẹ́.
The house that I came out from. Jesus Christ is Savior. God of mountain of grace. Don't let them call my name with suffering.
Ó jẹ́ gbàdúrà.
Better pray.
Orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Amen.
Yájú.
Open your eyes.
Ò ní wà ní ìdààmú o.
You will not be in trouble.
Ṣé ò bínú? Ò ní wà ní ìdààmú ayé yìí.
I said you will not be in the calamity of this world.
Hey. Mo ní ò ní wà ní ìdààmú àti ìṣòro ayé yìí.
I said you will not be in the trouble and the calamity of this world.
Orí gọ́ọ̀mẹ̀ntì Buhari,
God, this government, the Buhari's government,
ibẹ̀ la ti náwó tó jẹ́ pé àwọ̀ rẹ̀ jọmọ́ yẹ̀pẹ̀.
this is where we are spending money that looks like sand.
Orí gọ́ọ̀mẹ̀ntì Buhari,
This Buhari God's government,
orí ẹnìkan ó ti tán.
that is where things will finish.
Nǹkan tí ò dáa máa tán.
Things that are not good will finish.
Amen.
Kìí ṣe Buhari ní òjò tán o.
It's not Buhari that will make things to be all right.
Owó Àtìkù ní òjò tán.
It's Atiku's money that will make things to be, and it will turn to trouble.
Á wá di wàhálà. Ìbò yẹn ò ní ṣeé ṣe dáadáa.
That election will not go all right.
Òfin orílẹ̀-èdè yìí yóò wá tán.
The law of this nation will be changed.
Ó máa tán.
It will finish.
Òfin mi ó wà wá.
And there will be new law.
Á wà tó Nàìjíríà lẹ́sẹ̀lẹ́sẹ̀.
We'll put Nigeria in a new arrangement.
Ṣùgbọ́n àwọn tó ṣe bíi asoranmọ́lẹ̀ báyìí.
But those that are doing as our leader now,
Àwọn tó ṣe bíi aso ẹran mọ́lẹ̀.
those that think they have power now,
Àwọn tó ṣe bíi aso ẹran mọ́lẹ̀ báyìí tán lè so ẹran mọ́lẹ̀.
Those that can capture people.
Ẹ bá sọ ẹ bẹ yìí gbé èbó, ẹ bẹ gbé èbó. Àwọn tó ṣe bí aṣọ ẹran mọ́lẹ̀, ó yá.
They acting like those are tired.
Wọ́n máa wò láìpẹ́ yìí o, kò pẹ́ mọ́. Oṣù mélòó ló kù tọdún parí? Oṣù mélòó ló kù tọdún parí?
Oṣù 2.
3.
Oṣù 2.
Kò pẹ́ 3 mọ́.
Oṣù 2.
Ọ wà ń jò ní bóyá o máa jàbára tiẹ̀ náà lónìí. Mélòó ló kù tó parí?
Oṣù 2.
2.5. Kí ló ní? Òní ní 14. Ọ̀la ní 15 ní.
15.
2 months and half.
Yes, 2 months.
Less than 3 months. Huh?
Yes, Jara.
Wá sọ fọlọ́run mi tó bá wà.
You tell God anywhere you are.
Jẹ́ kó dùn yóò parí lójú mi pẹ̀lú àánú.
Let me witness the end of this year with mercy.
Ó porúkọ Jésù.
You call the name of Jesus, Holy Spirit, God of mountain of rest this year.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run orí òkè sinmi ọdún eléyìí tí ò bá parí lójú ẹlòmíì tàánú tàánú.
If other people not see the end of this year with mercy, let me witness the end of this year with mercy
Yóò parí lójú mi pẹ̀lú àánú tí mo fẹ́. Àdúrà rẹ̀ dàbí tó bá dúró sí.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Yes. Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Amen. Amen.
Yájú ẹ̀ dáadáa.
Open your eyes.
Ìwọ àtèmi nílò àánú.
You and I, we need mercy.
Irú àánú wo ni?
Which type of mercy?
Àánú tó lè fi ra ráìsì ilé.
Mercy that you can use to buy rice.
Àánú tó lè fi rẹwà díẹ̀ sí.
Mercy that you can use to buy beans.
Àánú tó lè fi wá tata sí.
The mercy that you can use to buy pepper.
Àánú tó lè fi wá kíní magi tó lè jẹ́ ó jẹ́.
Mercy that you can use to buy your seasoning.
Jẹ́ sọ fún ọ.
Let me tell you, this Nigeria,
Sórí Nàìjíríà tá a wà yìí. Kì í sẹ́yìn rẹ àtèmi ní ó ti dáa.
it will not be your own absence and my own absence that things will be all right.
Ojú ìwọ àtèmi ní ó jẹ́.
You and I will witness the new Nigeria
Torí wípé ìgbàgbọ́ mi dúró lórí.
because
Ẹ kọ́ ni ẹbí ẹni báwọn tó jagun.
my hope is built on solid rock.
Ẹ sáré kọ́.
Jẹ́ kẹ́kẹ́ ohun kan lẹ́yìn